وعلى آله وصحبه ومن والاه وبعد. السلام عليكم ورحمة الله وبركاته. Àtúntò bí wọ́n ti tó ń bẹ nínú ìgbàgbọ́ àwọn tó tẹ̀lé súnà Ànábì Muhammad sallallahu alayhi wa alihi wa sallam wípé wọ́n máa nífẹ̀ẹ́ àwọn ẹbí Ànábì Muhammad sallallahu alayhi wa alihi wa sallam, wọ́n sì kà wọ́n fún ẹni wọn. Wọ́n sì máa ń sọ àsọtẹ́lẹ̀ Ànábì sallallahu alayhi wa sallam nípa wọn. Nítorí pé ní yawm Ghadir Khumm, Ànábì ní udhakkirukum Allaha fi ahli bayti, udhakkirukum Allaha fi ahli bayti. Òun náà yẹ sí tó nípa ọ̀rọ̀ nípa àwọn ará ilé, nípa àwọn ẹbí. Ànábì sallallahu alaihi wasallam wọ́n tún sọ fún Abbas ibn Abdul Muttalib nígbà tí ó ṣàlàyé fún Ànábì sallallahu alaihi wasallam fáwọn kúra fáwọn Quraysh nígbà tó bá pàdé ara wọn, ẹ̀rín àti ọ̀yàyà ni wọ́n máa fi pàdé ara wọn, wọ́n máa dunnú síra wọn. Ẹ̀tọ́ sí ìgbà tí ọ̀kan nínú wọn tó bá rìn pàdé ọ̀kan nínú àwọn mọ̀lẹ́bí Ànábì Muhammad sallallahu alaihi wa sallam, àwọn fura pé wọ́n máa da ojú rú, wọ́n sì máa kọ́ kẹ̀jẹ́ ẹ̀jẹ̀ fún àwọn ọmọ fún àwọn tí àìdá kan sí wọn. Ànábì sallallahu alaihi wasallam wọ́n ti sọ nígbà tí wọ́n gbọ́ ọ̀rọ̀ yìí, wọ́n ní walladhi nafsi biyadihi, mo fi Ọlọ́run bá tí ẹ̀mí mi bẹ lọ́wọ́ rẹ̀ mo fi búra, la yu'minun, wọn ní jẹ́ni tó gbàgbọ́ hatta yuhibbunakum lillahi wa li qarabatihi. Títí tí wọ́n fi fẹ́ràn yín torí tọ́lọ̀ àti nítorí jíjẹ́ tẹ́ jẹ́ mọ̀lẹ́bí. Lẹ́yìn rẹ̀, àbáwọn amú àdéhùn mi wá ṣé ń tọ́ka sí bí àwọn mọ̀lẹ́bí Ànábì Muhammad sallallahu alaihi wa sallam láti ṣe pàtàkì tó àti bí ó ti ṣe pàtàkì ibi tí olùgbàgbọ́ òdodo ṣe ń tẹ̀lé súnà Ànábì sallallahu alaihi wa sallam kó nífẹ̀ẹ́ wọn. Wọ́n wá nínú hadith Ànábì sallallahu alaihi wa sallam wọ́n ní inna Allaha istafa min bani Isma'ila Kinana واصطفى من كنانة قريشا واصطفى من قريش بني هاشم واصطفاني من بني هاشم. Ànábì sallallahu alaihi wasallam wọ́n dájọ́ Ọlọ́run ọba ó sì sàwọn ọmọ Kìnánà nínú àwọn ọmọ Ismail. Ànábì Ismail alayhi salam ó bímọ púpọ̀. Nínú àwọn ọmọ tó bí náà ní Kìnánà. Kìnánà náà bí àwọn ọmọ. Ọlọ́run ọba wá sèǹtà àwọn ọmọ Kìnánà láti inú àwọn ọmọ Ismail. Ọlọ́run tí wọ́n lẹ́nu tó ga jù. Wọ́n sọ́fà mí Kìnánà tẹ Quraishan. Ọlọ́run tí wàá tún sèǹtà àwọn Quraish láti inú àwọn Kìnánà. Kìnánà ga. Ẹ̀wọ̀n bá nàbí Ismail alayhi salam ọ̀gá. Òkùnkùn tàbí ṣùgbọ́n bí àwọn ọmọ tó bí náà ẹni pàtàkì ni wọ́n. Ṣùgbọ́n nínú àwọn ọmọ tó bí Ọlọ́run sẹ̀sà Kìnánà ó ti lẹ́nu tọ́ga jù. Ó sẹ̀sà àwọn ọmọ Kìnánà nínú àwọn ọmọ Ismail. Ọlọ́run wá sẹ̀sà Quraysh nínú àwọn ọmọ Kìnánà. Àwọn Kìnánà tó ń sàlẹ̀sà nínú wọn lọ́lọ́run tó wá sẹ̀sà Quraysh. Wastafa min Quraysh Bani Hashim. Wọ́n wá sẹ̀sà àwọn ọmọ Hashim nínú àwọn Quraysh. Ẹ̀wọ̀n Hashim onídàáni bàbá ńlá Nàbí wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Ẹ̀wọ̀n kí ni wọ́n fẹ́ tó ẹni oní Muhammad ọmọ Abdillah ọmọ Abdul Muttalib ọmọ Hashim. Wọ́n sẹ̀sà àwọn ọmọ Hashim nínú àwọn Quraysh. Wastafani min bani Hashim. Ọlọ́run tí wọ́n á sa èmi lẹ́sà nínú àwọn ọmọ Hashim. Ó túmọ̀ sí kí Ànábì sallallahu alaihi wasallam òun lẹ́sà nínú ẹ̀sà nínú ẹ̀sà nínú ẹ̀sà nínú ẹ̀sà. Òun lọ́ga jù nínú gbogbo ọmọ Ànábì Adam pátákáfà.
Sísanilẹ́sà òun náà ní pé Ọlọ́run ọba ọ̀dá èèyàn yarí pẹ̀lú fífún yẹn lọ́lá èyí tí ó ti fáwọn míì nínú àwọn ẹ̀dá tó dá. Eléyìí fi hàn ìgbà tó ní wọ́n sa àwọn kan lẹ́sà nínú àwọn kan, àwọn kan nínú àwọn eléyẹn, àwọn kan nínú àwọn eléyẹn náà tó wá kan Ànábì Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Eléyìí fi hàn wá anna Rasulullahi sallallahu alayhi wa alihi wa sallam afdalul khalqi ala al-itlaq. Eléyìí fi hàn wá kóòrùn lẹ́ni tó lọ́lá ju gbogbo ẹ̀dá Ọlọ́run ọba tó lọ́wọ́ bá dá pátápátá. Kò sí ẹni tó ga tó Ànábì sallallahu alaihi wasallam ábọ̀dé lọ sí bẹ́ẹ̀ ọ̀gá jùlọ. Ẹ̀yin sì máa ní gbogbo ẹni tí ìbá ti sọ lọ ẹ̀dọ́ ọlọ́ọ̀ni. Nínú èèyàn kò sí ẹni tó ga tó Ànábì Muhammad sallallahu alaihi wa sallam. Yálà ọgbà àbọ̀gbà, tó bá gbà kórè ara ẹ, tó bá gbà fọ́nù ara ẹ, ẹni tó bá gbà òní òròrí retí mẹ́mbẹ́, ẹni tó bá pọ̀ sí ọgbà òní wàhálà bá ọlọ́mọ tuntun wá wàhálà. Ó wá nínú hadithi tí ìmáàmù Muslim ọlọ́mọ ọba kó kẹ́ wọn tí wọ́n gbà wá nínú sahih wọn. Wọ́n lẹ́nu bí Muhammad sallallahu alayhi wa sallam sọ pé ana sayyidu waladi Adam wala fakhr. Ana sayyidu waladi Adam wala fakhr. Èmi la síwájú fáwọn ọmọ anabi Adam kí ẹ ti gbéraga kí ẹ ti fáàrí. Abdullahi ibn Abbas ọlọ́mọ kó yọnu sí wọn sọ pé inna Allaha faddala Muhammadan, inna Allaha faddala Muhammadan ala ahli as-sama'i wa ala al-anbiya. Ó ní Ọlọ́run ọba wa ó ti àgbéga àti àjùlọ fún Anabi wa Muhammad sallallahu alaihi wasallam lórí àwọn ẹni tí ń bẹ nínú sẹ́mà àti lórí gbogbo àwọn ànábì, lórí àwọn tí ń bẹ nínú sẹ́mà ẹ̀rọ kọ́ àmàlẹ́kà àti lórí àwọn ànábì. Ta ló tún á kú ẹnìkan mọ́. Imam al-Bayhaqi àwọn náà gbélé ìjáde nínú Sunan al-Kubra. Sábà wo àdéhùn yìí, eléyìí fi hàn wá ọlá tí ń bẹ fún anabi Ismail alayhi salam, àti pé anabi Ismail ga ju àwọn ọmọ àyà rẹ̀ àtàwọn ọmọ bàbá rẹ̀ lọ. Sẹ́mi pé Ismail lànàbí Ibrahim kọ́kọ́ bí alayhi salatu wassalam. Ẹ̀yìn rẹ̀ lànàbí Ibrahim ló bí anabi Ishaq alayhi salam. Lẹ́yìn rẹ̀ àwọn afọ́nù tafsir tó sálàyé fún Anabi Ibrahim tó bí àwọn ọmọ mi. Anabi Ismail ló ga ju gbogbo wọn lọ. Hadith fi hàn bẹ́ẹ̀. Inna Allaha istafa min bani Ismail Kinana. Ọlọ́run ṣẹ̀ṣà Kinana nínú àwọn ọmọ Ismail. Ẹni tí wọ́n ṣẹ̀ṣà látara tiẹ̀ náà tó tún jẹ́ ànábì Ọlọ́run, eléyìí tọ́ka sí pé ní pàtàkì ní àbí ìsẹ̀ni pàtàkì. Eléyìí náà tọ́ka sí pé ní pàtàkì lónà. Ànábì Ismail alayhi salam lọ́lọ́lá ju àwọn ọmọ ìyá rẹ̀ yòókù lọ. Eléyìí sì hàn nínú hadithi. Nítorí pé àtinú àwọn àrọ́mọdọ́mọ rẹ̀ lànàbì Muhammad sallallahu alaihi wasallam ti jáde. Eléyìí tọ́ka sí ọlá tí bẹ́ẹ̀ fún dání fún Ismail alayhi salam. Kò sí ìyapẹ́ ẹnu láàrin àwọn ẹni tó mọ̀ nípa àtàn wípé láti inú àwọn àrọ́mọdọ́mọ ànábì Ismail alayhi salam, ọ̀kan nínú àwọn àrọ́mọdọ́mọ ànábì Ismail lànàbì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Sábà wá wò ẹ̀rí kan ni wọ́n sẹ̀sà àwọn ọmọ Kìnánà nínú àwọn ọmọ Ismail, wọ́n sẹ̀sà Kìnánà nínú àwọn ọmọ Ismail, wọ́n wá sẹ̀sà Quraysh láti inú Kìnánà, wọ́n wá sẹ̀sà Bani Hashim láti inú àwọn Quraysh, kótó adìgbọ́n sẹ̀sà Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam láti inú àwọn ọmọ Hashim. Gbogbo àti sọ̀rọ̀ tí Lárúbáwá ni wọ́n ní àbí Yorùbá? Nàám, Lárúbáwá ni wọ́n. Wọ́n ti sọ òyìnbó pẹ̀lú. Eléyìí mú ni mà nígbà àwọn Lárúbáwá wọ́n ní ọlá ju ẹlòmíì lọ nínú àwọn ẹ̀dá tó lọ́wọ́ bá dá léèyàn. Lárúbáwá ga ju gbogbo àwọn yòókù lọ tó lọ dá. Àti pé ká nífẹ̀ẹ́ wọn kò ń bẹ nínú ẹ̀sìn. Nítorí pé ìfẹ́ àti ìkórìíra Nǹkan kan ní tó ní ìṣe pẹ̀lú ọlá àtàjùlọ. Ọlọ́run pọ́n wọn lé, ó gbé wọn ga, adékè ń bẹ nínú gbàgbọ́ pé káwọn náà kọ́ ká nífẹ̀ẹ́ wọn. Ó wà nínú hadith ibi hubbul arabi imanun wa bughduhum nifaqun wa kufr. Nínífẹ̀ẹ́ àwọn Lárúbáwá ìgbàgbọ́ òdodo ni. Ìkórìíra àwọn ẹ̀wẹ̀ ìtàgàbàgebè àti ìṣèkèfèrí ni. Torí di eléyìí ó fi hàn wá gẹ́gẹ́ bí àwọn olùmọ̀ ti ṣe tọ́ka sí wípé àwọn ẹni tó ń tẹ̀lé súnà Ànábì Muhammad sallallahu alaihi wa sallam wọn kì í kọ́ ní àwọn Lárúbáwá kéré, pàápàá jùlọ Lárúbáwá mùsùlùmí tó ń tẹ̀lé súnà Ànábì Muhammad sallallahu alaihi wa sallam. Torí rẹ̀ ní olùmọ̀ Harb al-Karmani rahimahullahu ta'ala nígbà tí wọ́n ń ṣàlàyé ìgbàgbọ́ àwọn ahlu sunnah wal jama'ah, wọ́n ní wa na'rifu lil-'arabi haqqaha wa fadlaha. Nínú ìlànà àwọn ahlu sunnah àti ìgbàgbọ́ wọn, wọn náà ní pé wọ́n mọ ọ̀rọ̀ àwọn alárúbáwá àti àdúrà wọn fún wa. Wa sabiqataha, wọ́n sì máa ti ń jẹ́ ẹni tó síwájú àwọn èèyàn yòókù fún wa. Wa nuhibbuhum, wọn láti nífẹ̀ẹ́ wọn li hadith rasulillahi sallallahu alayhi wa alihi wa sallam. Nítorí ẹgbàá wọ̀rọ̀ tó wá látọ̀dọ̀ òjijì Ọlọ́run, ìgbà àti ọ̀rọ̀ Ọlọ́run bá fún wa bá tó ní hubbul arabi imanun wa bughduhum nifaq. Ká nífẹ̀ẹ́ àwọn Lárúbáwá ìgbàgbọ́ òdodo àti kíkà kórìíra wọn ìṣe àgàbàgebè ni. Wala naqulu bi qawli ash-shu'ubiyya wa aradil al-mawali. Àwọn òní máa sọ irun tí àwọn ẹlẹ́yàmẹ̀yà máa sọ àti àwọn ẹrú tó ṣe ń kẹ́ ẹni àbùkù làwọn eléyìí nínú àwọn ẹrú, àwọn ẹni tó ṣe ń kẹ́ wọ́n kórìíra àwọn Lárúbáwá, wọn ò nífẹ̀ẹ́ wọn. Alladhina la yuhibbuna al-arab, àwọn tí ò nífẹ̀ẹ́ àwọn Lárúbáwá, wala yuqirruna bi fadlihim, tí wọ́n àti gbà wípé Ọlọ́run bá ti àdúrà fún wa. Fa inna qawlahum bid'atun wa khilaf, ọ̀rọ̀ àwọn ẹni tí ò ká Lárúbáwá fún tí ò fún wọn lájùlọ wọn àdádálẹ̀ ní ìyapa tó. Ibn Taymiyyah rahimahullah, àwọn ni wọ́n kó ọ̀rọ̀ yìí wá fún wa láti inú tírà àbá Harb al-Karmani nínú tírà tí wọ́n dáhùn pé ní Iqtidā'u as-Sirāt al-Mustaqīm. Ibn Taymiyyah yìí kan náà tó sọ nínú tírà yìí kan náà nípa àwọn Lárúbáwá. Wọ́n ní alladhī alayhi ahlu sunnati wal jamā'ah, ìgbàgbọ́ àwọn tó ń tẹ̀lé súnà Nabi Muhammad sallallahu alayhi wa alihi wa sallam, òun ni i'tiqādu anna jins al-'arabi afdalu min jins al-'ajam. Wọ́n gbàgbọ́ ìgbé ẹ̀yà Lárúbáwá ọlọ́lá ju ẹ̀yà tí èsì Lárúbáwá lọ. Náà àti mà wípé kullukum li Adam wa Adamu min turab la fadla li 'arabiyyin 'ala a'jamiyyin illa bit-taqwa. Gbogbo ọmọ anabi Ádámù láti àtàrí ìpẹ̀lú Ọlọ́run bá ti dá wa. Láti mọ̀ kíkò sí àjùlọ fún Lárúbáwá lórí ẹni tí èsì Lárúbáwá àbẹ́ni tí èsì Lárúbáwá lórí Lárúbáwá àyàfi pẹ̀lú ìpáyọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n lásìkò kan náà, òjíṣẹ́ Ọlọ́run kí àti Ọlọ́run kó máa bá wọ́n fi hàn wá pé Ọlọ́run ṣẹ̀ṣà àwọn Lárúbáwá láti inú gbogbo ẹ̀yà yòókù. Ó ṣẹ̀ṣà ìran Lárúbáwá nínú gbogbo ìran yòókù. Ó fún wọn ládùúrà àti ọlá èyí tó kúkú kò fún àwọn yòókù. Nípa akọ́yọ Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam jáde nínú wọn. Tọba wa ní kí ni nǹkan bàbàrà èwo ló yàtọ̀ tí wọ́n ànábì tó síwájú náà àti inú ẹ̀yà kan lọ́lọ́run ti yọ wọn, àti inú ìran kan lọ́lọ́run ti yọ wọn. Kí ló dé tà sọ pé ẹ̀yà àti ìran tiwọn náà lọ́lọ́lá jù nígbà tó ṣe pé báwo lọ́bọ tiwọn náà sórí tí nàìjíríà tẹlómìn náà ṣe. Á sọ pé bẹ́ẹ̀ ni àti inú ẹ̀yà kan lọ́lọ́run ti yọ àwọn náà, àti inú ìran kan lọ́lọ́run ti yọ àwọn náà. Ṣùgbọ́n àpé ẹ̀yà yẹn náà lọ́lá, àìpé Ọlọ́run ọ̀bọ̀ gbàgbéga fáwọn náà, ṣùgbọ́n gbogbo gíga wọn àni wọ́n kúrú bẹ́ lẹ́gbẹ̀ẹ́ àjùlọ àti ọlátọ́lọ̀ ọ̀fẹ́ fáwọn Lárúbáwá. Nítorí pé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ológa dùn gbogbo ẹ̀ńtọ́ga ó lọ asọ́lá fún jù nínú ẹni tí asọ́lá fún. Ó túmọ̀ sí kẹ́yà rẹ̀ àti ìran rẹ̀ ńkọ́, òun náà ní ọ̀gá jù, òun náà lọ́wọ́ ga jù. Torí de lẹ́yìn, Sheikhul Islam wọ́n ní Ibraniyihim wa Siryaniyihim, Ìgbàgbọ́ àwọn ahlu sunna wal jamaa òní ẹni pé àwọn Lárúbáwá ọlọ́lá ju gbogbo ẹ̀yà tí èsì Lárúbáwá lọ, kò bá jẹ́ Ìbúrání àbí Sìrìyání tó ti bá àwọn ẹ̀yà àwọn ànábì tó fi wájú nù. Rómihim wa Fursihim, wọn bá jẹ́ Rómáwá, wọn bá sì jẹ́ Fárísáwá, kò bá jẹ́ òyìnbó, kò bá jẹ́ dúdú, kò bá jẹ́ ìyówó lè jẹ́ alẹ́ yà Lárúbáwá lọ́la ju gbogbo wọn lọ. Wa anna Qurayshan afdalul Arab, wọ́n tún ní gbàgbọ́ pé nínú Lárúbáwá kan àwọn Quraysh ní kíni àwọn lọ́lọ́lá jù. Wa anna Bani Hashim afdalu Quraysh, àti fún àwọn Banu Hashim wọ́n tún gbàgbọ́ fún àwọn lọ́lọ́lá jù nínú àwọn Quraysh. Wa anna Rasulullahi sallallahu alayhi wa alihi wa sallam afdalu Bani Hashim, ìgbà nàbẹ Muhammad sallallahu alayhi wa alihi wa sallam ọlọ́lọ́lá jù nínú àwọn Bani Hashim. Fa huwa afdalul khalq, ọlọ́lọ́lá jù nínú gbogbo àwọn ẹ̀dọ́ Ọlọ́run nafsan wa afdaluhum nasaba, òun lọ́lọ́lá jù ní dídá tọ́lọ̀ǹda lẹ́mìí, òun ló sì lọ́lá jù lára àdílé tó ti jáde sallallahu alayhi wa sallam. Eléyìí yóò fi hàn wá kí ẹ bó ti ṣe pàtàkì tó kéèyàn jẹ́ni tó nífẹ̀ẹ́ àwọn Lárúbáwá. Eléyìí tó gbé wa lọ dé eléyẹn oní àlàdé tí Ànábì Muhammad sallallahu alaihi wasallam tó ń sàlàyé bọ́lá bá ti ṣe ṣe àwọn. Al-Imam An-Nawawi ọlọ́wọ́n bá kó kẹ́ wọn. Wọ́n ní àdìsí yìí iná ní àwọn olùmọ̀ àwọn ni wọ́n fi sẹ̀rí. Kíkẹ́ lómi tí kìí ṣe Quraysh nínú àwọn Lárúbáwá kò yéé ṣe dọ́gba pẹ̀lú Quraysh. Ẹni tí kìí ṣe Quraysh nínú àwọn Lárúbáwá laysa bi kuf'in lahu, a lè fi ṣe dọ́gba pẹ̀lú Quraysh. Torí ẹ bẹ́ẹ̀ ẹni tí kìí ṣe nínú àwọn Banu Hashim tó tún ti jáde nínú àwọn Quraysh a lè fi wé àwọn Banu Hashim. Àyàfi àwọn Banu al-Muttalib, àfàwọn ọmọ al-Muttalib, àwọn nìkan la lè fi ṣe déédéé pẹ̀lú àwọn Bani Hashim. Torí pé kíni? Torí pé Banu al-Muttalib àti Banu Hashim nǹkan kan náà ni wọn. Torí ẹni Muhammad bọ́nà Abdillah bọ́nà Abdul Muttalib bọ́nà Hashim. Tòsẹ́yìn kí àwọn tó bá jọ máa Muttalib àtàwọn tó jọ máa Hashim nǹkan kan náà ni wọn àbẹ̀ ẹ̀sẹ̀ kankan. Abdul Muttalib ló bí eléyìí, Hashim ló bí eléyìí, ẹ bàbá ńlá ló bí eléyìí, bàbá tí èsì bàbá ńlá ló bí eléyìí. Yàrá ń bọ́ ní gbogbo wọn padà dáko ṣébi ní oko kan náà wọ́n gbé gbàdó tó nǹkan kan náà làwọn ènìyàn. Tọ́ eléyìí yóò fi hàn wá kí ẹ bó ti jẹ́ pé ìyẹn gbọ́dọ̀ máa kíyèsí ìgbàgbọ́ òdodo rẹ̀, kí ẹ̀ fẹ́ràn wọn, kí ẹ̀ fẹ́ràn ẹ̀ńtọ́nà fẹ́ràn, kí ẹ̀ kórìíra ẹ̀ńtọ́nà kórìíra. Eléyìí ń bẹ nínú àmì pé èèyàn kọ́ lọ́wọ́ bá gbọ́. Wọ́n bẹ nínú àwọn èèyàn, àwọn tó ti pé wọ́n kórìíra Lárúbáwá, wọ́n ti kórìíra àtìrí Lárúbáwá. Ẹlòmíì nu wọn yóò máa fi mú ni, yóò máa gbọ́n mú, yóò máa bínú. Wọ́n ti sọ pé nílẹ̀ Lárúbáwá kan kíní kan inú bí torí kò wọ́n débẹ̀ rí. Sá ègbé kíní ṣé ọ̀dọ̀ la ti kọ́ kí ó ní ibà náà mọ̀ kí ó láì lọ́dọ̀ wọn kíní kíní kìnlá kìnlá ni. Kò sí wá gbọ́ yìí rẹ̀ ti lè dáa tó tó o bá lọ kẹ́kọ̀ọ́ níbi tó ti wá ságbọ́ yìí yẹn tí ó dàn mara. Kò sí wá gbọ́ yìí rẹ̀ ti lè pé tó tó o bá lọ kọ́ níbi tó ti pilẹ̀ kọ́kọ́ lọ́dọ̀ àwọn ẹni tó lé kéde wọn ni ságbọ́ yìí rẹ̀ lè dáa tó. Lẹ́sẹ̀ o lè gbìyànjú kí ọ̀nà gbọ́ Lárúbáwá kọ́ máa sọ kó o tún máa ṣe tíra, wọ́n sì máa pè ọ́ lólùmọ̀ láàrin àwọn èèyàn yìí, ṣùgbọ́n nígbà tí o bá rìn tó àlùwárí pé nǹkan ju nǹkan lọ. Sẹ́lómi tó kókò láǹfààní àti lọ síbẹ̀ yóò máa kórìíra wọn, yóò máa bínú wa, pàápàá náà àwọn tẹ́lẹ̀ àwọn kí wọ́n yẹn. Wọ́n máa kọ̀nà kan àbọ̀nà míì kórìíra Lárúbáwá, kódà tó láwọn tó ń kọ́nu síra wọn gan nígbà mi. Subhanallah, kọ̀yẹ́ kọ̀yẹ́. Débi pé Sheikhul Islam Ibn Taymiyyah rahimahullah nínú tírà Iqtidā'u as-Sirāt al-Mustaqim wọ́n ní at-tahadduth bi ghayri al-'arabiyyati bi ghayri ma hajatin nifaq. Kí ẹ máa sọ èdè tí èsì Lárúbáwá láì jẹ́ pé ẹni bùkátà láti ṣe bẹ́ẹ̀, ìwà mùnáfíkì. Tẹ̀lifọ̀gà òun lọ yẹ kó replace English lẹ́nu mùsùlùmí. Kìtìkìtì àmọ́ wa ha táwọn sọ ìbò bí ọ̀gbẹ́rìn. Ní ẹ̀ túmọ̀ sí pé yàní dábàá gbọ́ Lárúbáwá lọ́yẹ̀ tí gbogbo ọmọ sọ. Ó ní universal language fáwọn mùsùlùmí. Wa subhanallah, wọn náà máa kíyèsí Gbogbo ibi tó bá dé nílé àwọn mùsùlùmí, níbi táwọn mùsùlùmí bá wà, ó rí pé àkọ́kọ́ tí wọn náà kọ́kọ́ wí ní kíni? Assalamu alaykum. Èdè yìí bò nù àbí lárúbá? Èdè lárúbá ni. Ẹ̀ tí wọn bá ti wá sí Assalamu alaykum tó dáa, táwọn ń wò kọ́ gbọ́ lárúbá, kayfa al-hal, kayfa antum ya, kayfa anta ya akhi, kayfa ahwal al-muslimina fi biladikum. Alhamdulillah. Wọ́n bá wá sọ etí ọ̀gbà alhamdulilayi, wọ́n bá máa ọ̀gá àti kúrò jù bàbá. Eléyìí túmọ̀ sí pé subhanallah, ó yẹ kí mùsùlùmí lè gbédè. Ẹ yẹ kí mùsùlùmí lè gbédè. Tí ọba sí kankan tó yí pé wàá gbọ́ Al-Qur'ani yìí, wàá gbọ́ súnà Nabi sallallahu alaihi wasallam yìí, eléyìí náà tó. Ó tó láti tẹ̀ lójú kòkòrò láti máa kí ni mẹ́sẹ̀gì Ọlọ́run tó fi ránṣẹ́ sàgbà láàyè. Torí wọn lè dọ́gba ẹni tó ń tu fún àtẹnudó náà tó máa rẹ̀ fúnra rẹ̀. Wọn lè dọ́gba. Ìdúró kó ṣe kó ṣe pé ní tí ń tu fún ọjọ́ mi ẹ́ kókó lọ́n wí tọ́nà òwì. Tòṣùwọ́n gbà tí wọn náà bá mọ̀ fúnra ara rẹ̀ wà á gbé wà ní. Torí di eléyìí, ẹ̀dí ká nífẹ̀ẹ́ wọn. Nínífẹ̀ẹ́ wọn, wọn bẹ nípa nífẹ̀ẹ́ ẹni tá Nàbí sallallahu alaihi wasallam tọ́ka sí ká nífẹ̀ẹ́. Walakin ó ń bẹnu Lárúbáwá ẹni tí kìí ṣe mùsùlùmí o. Ó ń bẹnu Lárúbáwá ẹni tó jẹ́ ẹlẹ́sìn alágbélébùú. Gẹ́gẹ́ bá ti ṣe rí wọn ní Lebanon, Egypt, Syria. Gẹ́gẹ́ bá ti ṣe rí wọn láwọn ìlú dáadáa lórúkọ yẹn. Bákan náà apá kan wọn tó wọn ju díẹ̀ lọ ní Algeria. Bàbá rí wọn bẹ́ẹ̀, mọ́tàsí ti o, ẹsẹ̀ gbogbo èèyàn náà ní sàlámà lẹ́kùn. Torí kọ́ kàtí jẹ́ Lárúbáwá, èèyàn di àgbélébùú márùn-ún, àwọn àti sàlámà lẹ́kùn sí pékèmù. Àbí òye wa, òye sálámà sílẹ̀ yẹn. Irun wọn náà làwọn Lebanon tó pọ̀ láwọn kọ́ńfírẹ́sì wa yìí. Wọn Lebanon tẹ́lẹ̀ ti tajà lẹ́kọ̀ọ́ gangan, orúkú sọnù gangan ló mẹ́ẹ̀. Gbogbo àwọn yẹn ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ẹ máa kíyèsí wọn. Tí ò bá jẹ́ Nasrani, yóò sì jẹ́ Rāfidī. Tí ò bá jẹ́ lẹ́sìn alágbélébùú, yóò sì jẹ́ ọ̀kan náà àwọn Ṣíà. Bí òye wa, kí ọ̀sán wọn máa wò pé nígbà tí ẹ̀ ti jẹ́ Lárúbáwá náà ló bá ti di dára ló ti di ẹni tí wọ́n ní kó nífẹ̀ẹ́ rárá. Bákan náà, ó bẹ nínú wọn ẹni tó kó ní àkídà fásida báàtìlà, gẹ́gẹ́ bí àwọn Duruz àti àwọn Nusayriyya. Àti nípa kí náà wọ́n burú gan-an, ó bẹ̀ gbé wọn dípò tí wọ́n jẹ́ pípé gbòòrò àwọn eléyìí kíkẹ́ yẹn sọ́ra. Nígbà ń sọ ní kí wọ́n jẹ́ Lárúbá tó jẹ́ mùsùlùmí tó ti jẹ́ni tí ń tẹ̀lé súnà Ànábì Muhammad sallallahu alaihi wa alihi wa sallam. Wọn ló sì rí tó bá ti bá rú wọn pàdé, tó náà bá ti rí ọ tó rí irú ẹni tí wọn náà jẹ́, ó sì ní wọ́n yẹn ti mara yín ti pẹ́ ní. Kẹ́sì ti mara yín tí ò ní fẹ́ sọ lẹ́nu. Subhanallah. Irú àwọn eléyìí wọ́n máa ń fẹ́ràn àwọn mùsùlùmí ọmọ ẹ̀yà wọn láti fi kíbi lágbàlá yìí. Nígbà tó bá bá rú ẹ̀ lálejò, kò ní máa tó fi sí ọ lálejò tán pé ṣé ká tó fún eléyìí, ká tó fún eléyìí, ká tó fún eléyìí. Subhanallah. Bí ẹnìkan tó fẹ́ pẹ́ nìkan lé, fẹ́ pẹ́ nìkan lé láti Nàìjíríà. Wọ́n ní ẹbí léèrè, ẹbí léèrè tí ọ̀fẹ́ kankan. Tòtò wọn ti gbé ẹbí léèrè tí ọ̀fẹ́ kankan ẹni pé kí wọ́n lọ kó tí wa, tí wọ́n lọ kó jẹ̀bi lọ wa, tí wọ́n lọ wọ́n ti kó gbogbo ẹ̀ka lọ pé wọ́n yá yóò gbé lọ lu rẹ̀ tó bá fẹ́. Yóò lọ́kàn ju owó lọ. Wọ́n bá lè kówó díẹ̀ wá. Àmọ́ kò lọ́kàn ju owó lọ. Àwọn ti gbà pé ẹni tí ń bọ́ sọ̀rọ̀ yìí, òun bọ́ sọ̀rọ̀ min muntalaqin ìmánì. Látara ìmánì ni tí ń bọ́ sọ̀rọ̀ ọmọ ẹ̀yà mi ni láti kàgbọ́ ayé lọ́hùn àjọpọ̀ lọ́hùn ọba gbọ́ bákan náà àjọ tẹ̀lé súnà Ànábì Muhammad sallallahu alaihi wa alihi wa sallam. Torí ẹ̀ ló ti máa yà wọ́n lẹ́nu pé ah dákun òun dínà lágbárí fóònù tó wá gbọ́ súnà yìí báyìí tí wọn náà di mú báwọn tó bá kú bí. Yà bàbá débi ní òun máa yọ ọ́ lùjú wa náà bá àbí ẹ̀kọ́ ni ògbọ́n àkóso kílẹ̀ kan ló òun ká yan ìgbà mí ẹ̀kan lọ́sẹ̀ òun ká yan à ń kó gbogbo ẹjọ́ ní èdè ká tó tutù náà la. Subhanallah, tó eléyìí á mú kó dé pé òkú wà Al-islamiyya as-sadiqa al-qawiyya yóò gbilẹ̀ láàrin àwọn èèyàn. Ìjọba ẹ̀yà tó dúdú ìtọ́jẹ́ ti ẹ̀sìn Islam tó ní agbára yóò ráyè jókòó láàrin wọn. Torí délé ká nífẹ̀ẹ́ ní tọ́nà ọ̀gá nífẹ̀ẹ́ sí ọ̀nbẹ nínú nǹkan tó dáa. Eléyìí jẹ́ ti àwọn Lárúbáwá. Torí ẹ̀ lọ́fà ló fi jẹ́ pé kápọ́ ní gbèdé Lárúbáwá tí ẹ̀sìn ká sì máa nípa rẹ̀ nínú tí máa jẹ́ kí ìmánìyàn lékún ni. Ìjọba tó máa ti mọ̀ nípa rẹ̀ bẹ́ẹ̀ lọ́ máa ní confidence in your religion. Bẹ́ẹ̀ ló ní pé ọ̀nà clear níwájú rẹ̀, kò sẹ́ni tó lè rí ọ̀sán jẹ. Ẹ dákun, kéèyàn má rí ẹ̀sẹ̀ jẹ sí oríire ni àbí èso oríire? Oríire ńlá gidigidi. Nítorí kẹ́ni tó ń tàn jẹ́ oríire pé tó má pè é funfun, wọn náà pè funfun. Ẹni tó pè funfun náà ló tún padà pé dúdú, wọn náà tún pàṣẹ pé yẹs, ó ti dúdú báyìí. Ṣùgbọ́n tó náà bá ràn yẹn lọ́wọ́, téèyàn ríran, téèyàn kú ní ipò ẹni tí wọ́n lè máa rí tẹ̀jẹ́, pẹ̀lú ahmadillah, kéèyàn yà máa dúpẹ́ fọlọ́. Alhamdulillah, ẹ sì rí pé àwọn ẹ̀yà yẹn nínú orí tó náà ń ṣe fún wọn, òun náà ní pé kò sí kèéta, kò sí kèéta, ó wù wọn kó orí spread náà lẹ́sìn rí pé látàrí àwọn tàbí ẹ̀wù wàhálà tó ń ṣe, ẹ̀wù ìyá tó ń ṣe. Àwa ní ìsinyìí báyìí, ọwọ́ kíkà kan wá bára sọ̀rọ̀ lẹ́ẹ̀kan lọ́sẹ̀, kété gbogbo yẹn ló fẹ́ sí. Ṣé kí ni èlò lẹ́fun wa náà ní kíkà kan wá fún àwọn aláṣẹ àyè bẹ́ẹ̀ kọ́ ni? Ẹ dákun, ẹ wo ibi táwọn àwọn Lárúbáwá yẹn, àwọn sàbẹ̀ yẹn, ẹ wo ibi táwọn ti gbé Islam, ẹ wo ibi táwọn gbé dé, ẹ wo ibi táwọn ti gbé, ẹ wo ibi táwọn gbé dé. Wọ́n gbé Islam títí wọ́n gbé títí àpáta tí ń jẹ́ Pyrenees Mountain, níbi tí France tó ti bẹ̀rẹ̀, tó ti pààlà pẹ̀lú Spain. Ìgbà tí wọn ò lè borí àwọn ẹni tí wọ́n jẹ́ ẹ̀ṣọ́ àwọn òyìnbó ń bẹ́ẹ̀ gbà yẹn, Islam fi dúró bẹ́ẹ̀. Àwọn kì í sọ̀lẹ̀, àwọn fẹ́ kí ìmọ̀lẹ̀ ọ̀tẹ̀ ká gbogbo àgbáńlá yìí. Ẹ wo bí tí wọ́n bá dé, mélòó làwọn arí fi kún? Mélòó làwọn arí fi kún? La hawla wala quwwata illa billah. Mélòó la bàjẹ́ nu táwọn ti tún sí ọ̀pọ̀. Torí di ilé ẹja gbìyànjú jẹ mọ́ ká fẹ́ràn àwọn tó lọ fẹ́ràn ìbẹ̀nu dáadáa. Wọ́n gbọ́ lọ́wọ́ bá gbọ́ haqqan fanataqa bil imani lisanuhu. Eléyìí ló mú kí má ní wọn jáde lórí ahọ́n wọn. Wọ́n gbọ́ lọ́wọ́ bá gbọ́ lórí. Ẹlòmíràn ọmọ ogun tó bá gbọ́ àwọn lọ́nà fi rìpléṣì àwọn sábẹ́ yẹn, àwọn náà we can go. Ọlọ́run mọ̀ wá náà. Bẹ́ẹ̀ ló fi ní ká dé ńgbà táwa dé. Wá níbi wa kórìíre. Irú àwọn ọ̀lẹ́ bíi tiwa oníkà máa bẹ láàrin wọn. Fa oníkà máa bàjẹ́ pé á wà láàrin àwọn ẹni tó dáàbò tó ti gbé tọ̀. Eléyìí ló fà á ló fi jẹ́ pé gbà mí àwọn èèyàn sọ pé bóyá àwọn lárúbáwá ṣe discrimination. Wọ́n gbá yẹn méjì síbẹ̀, ẹnìkan Lárúbáwá, ẹnìkan ìjọ Lárúbáwá, ẹ̀kọ́ kan náà wọ́n ti lọ kọjá dé, dìgírì kan náà wọ́n jọ gbà. Wọ́n fẹ́ nìkan ní ìlọ́po ìwọ́n fẹ́ nìkejì, nítorí pé ẹni tí wọ́n fún nílọ́po tí wọ́n fẹ́ nìkejì yẹn Lárúbáwá lọ. Wọ́n wá gbiná jẹ. Wọ́n fún wọn ní ₦1,000, wọ́n fún wọn ní ₦2,000 lóṣù. Wọ́n wá gbiná jẹ pé bóòlù ti lè jẹ́ bẹ́ẹ̀ tí a ti mọ tọ́pà tó fi jẹ́ bẹ́ẹ̀ nù. Ẹ̀ dáhùn o. Kọ́ láwọn kọ́lá ni ọ̀làbàwò tẹ́lẹ̀ kọ̀ọ̀kan náà lẹ́jọ́. The same degree and maybe ìwọ distinction ló tún gbà ó mú mọ̀kúbọ̀lù pass. Nígbà mi wọ́n máa ń sọ pé àgbọ́yé Lárúbáwá kò rí bí àgbọ́yé ń tètè Lárúbáwá, bẹ́ẹ̀ ni àbẹ́ ẹ̀kọ́ tó máa nímà, tó máa jọ nímà lódodo, àgbọ́yé wọn lè má jọ dọ́gba, àgbọ́yé wọn lè má jọ dọ́gba, nítorí pé èdè tiẹ̀ sẹ́mi kó náà ti kọ́ mọ̀ ní èdè tiẹ̀ ni wọ́n fi ń bá wa sọ̀rọ̀. Bó wọn ṣe tètè lágbọ́yé tí wọ́n bá wa sọ, ó dájú pé wo ò ní fẹ́ tètè lágbọ́yé rẹ̀, kò sí bó ti lè gbédè tó. Nítorí pé nísìnyìí ẹnìkan kì í ṣe Yorùbá gbọ́ Yorùbá, Àwọn àdìjọ kẹ́kọ̀ọ́ lédè Yorùbá, àbí òye wa, òun náà ti gbọ́ Yorùbá dáadáa, ṣùgbọ́n àdìjọ kẹ́kọ̀ọ́ lédè Yorùbá, ó dájú pé tí èkíní kejì wa bá fẹ́ ṣàlàyé, táwọn ẹni tí ń gbọ́rọ̀ tí wọ́n bá jẹ́ ọ̀mọ̀ràn, yọ hàn tí wọ́n fi léyìí àlàyé rẹ̀ yé, àbí òye? Ṣùgbọ́n lè bọ́ bá ṣàlàyé débì kan, kásẹ̀tì ń já pa, nítorí pé ẹ̀ lè fi wọ́n wéra wọn, ẹni tó gbédè àtẹni tí wọ́n bí médè. Bí mo ti lè gbọ́ English yìí tó tọ́n ha wá dé àárín àwọn òyìnbó tó léde gan, ó rí kó tún gbédè mọ́ná. Ẹ̀yìn ọ̀rẹ́ yìí ló wà máa fagídí sọ̀rọ̀ gbọ́n sọ ẹ̀ tí mo kí n máa pọ́ńpù ẹ̀ kí n máa kó dálẹ̀, pàtó máa kó dálẹ̀ òyìnbó yẹn ọmọ wa. Súnà Ọlọ́run, gbogbo tí ìbá ti ṣe fìyàn téèyàn bá gbọ́ àlàyé yẹn kò ní dàbí tẹni tó nífẹ̀ẹ́ ọgbà Haúsá, ẹnìkan náà Haúsá ni, wọ́n fẹ́ ṣàlàyé lédè Haúsá, Haúsá náà fẹ́ ṣàlàyé lédè Haúsá, kò lè jọra wọn. Haúsá yìí èdè tí ẹnu ọlọ́mọ báwọn ti kọ́ náà bí ọlọ́mọ báwọn ti fa áńbì àwọn ọlọ́mọ. Àmọ́ wọ ìtọ́jú àlọ́dọ̀ tí ẹ̀ka ṣàlàyé kò yé, àbí ẹ̀kọ́ ìwọ̀n bẹ́ẹ̀ ìtọ́ bá yé ọlọ́wọ́ fòrè sí i, torí pé kí ni ewu pétéde rẹ wọ́n gbọ́ ni ọ̀gá tó wá pété yìí bò tẹ́ ẹ bá gbọ́ ìsẹ́mi pé kò ní wọn àtàwọn ti máa yọ àwọn arábíjà yẹn jáde bí gúnnà tí wọ́n máa jáde gbá mú. Wọ́n lè má mọ gúnnà yẹn ṣe tí wọ́n máa wọ̀ ọ́ gbà kíní kan ó yẹn Yorùbá ni gbogbo wọ́n sá ti gbìyànjú tiẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́ tó òun náà kọ́ aṣọ Yorùbá kárì tó ìtumọ̀ ayé pé bóyá gbọ́ yìí tẹnìkan lè péjú ẹnìkan lọ kí sí fún àfihàn fi rọra ìjẹ. Lẹ́yìn rẹ̀ wọ́n ní ويتولون أزواج رسول الله صلى الله عليه وسلم وأمهات المؤمنين ويؤمنون بأنهن أزواجه في الآخرة، خصوصا خديجة رضي الله عنها أم أكثر أولاده وأول من آمن به وعاضده على أمره، وكان لها منه المنزلة العالية، والصديقة بنت الصديق رضي الله عنها التي قال فيها النبي صلى الله عليه وسلم: فضل عائشة على النساء كفضل الثريد على سائر الطعام. Lẹ́yìn rẹ̀ a súnà máa dáa pọ̀ kò sábòsí. Wọ́n ti sọ bí wọ́n ti ń ka àwọn tàbí ànábì, wọ́n tún sọ bí wọ́n ti ti máa ń ka àwọn ará ilé ànábì, ó tún wá ka àwọn ìyàwó ànábì sallallahu alaihi wasallam. Eléyìí wọ́n ń pè ní dhikrul khass ba'da al-'am, dhikrul khass ba'da al-'am, torí pé àwọn ìyàwó ànábì náà bẹ́ẹ̀ nu ará ilé ànábì. Wọ́n tún wá dá wọn sọ lọ́tọ̀ tanbihan ala ahammiyatihinna wa tanwihan bil-ihtimami bi sha'nihin. Wọ́n ṣe bẹ́ẹ̀ láti tawájí pé ká mọ̀ yìí pé wọ́n pàtàkì. Wọ́n sì ṣe bẹ́ẹ̀ tawá nídìí kan lọ sídìí ká máa pọ́n wọn lé, ká máa gbé wọn gẹ̀gẹ̀. Wọ́n ní àwọn tó ń tẹ̀lé súnà Ànábì sallallahu alaihi wasallam, wọn kì í mú àwọn àyàwó Ànábì sallallahu alaihi wasallam lọ́tàá. Torí pé àwọn ìyàwó Ànábì sallallahu alaihi wasallam, àwọn náà làwọn obìnrin tó máa, àwọn obìnrin tó lọ ń fọ̀ mọ́ kúrò nínú gbogbo aburú. Wọ́n á máa tọrọ ìyọ́nú Ọlọ́run ọba fún wa, wọ́n sì máa gbé wọn ga, wọ́n sì máa ṣàpọ́nlé epo wọn, wọ́n máa gbé ẹni tó lọ́wọ́ bá ṣàpọ́nlé fún wọn. Wọ́n sì máa mọ́pá mọ́sẹ̀ kọ́kù lọ́dọ̀ gbogbo ẹni tí máa ń kàn wọ́n lábò, gbogbo ẹni tí máa ń búyàwó Ànábì sallallahu alaihi wasallam àbí ń bú ọ̀kan nínú wọn, àwọn ẹni tó ń tẹ̀lé súnà Ànábì sallallahu alaihi wasallam, wọ́n ìbá wọn ti rò. Azwaj ọ̀nà ní jam'u zawj, zawju ìyàwó, zawju ọkọ. Gẹ́gẹ́ bó ti jẹ́ pé zawju ọkọ, zawjatu ìyàwó, bọ̀dù zawju náà ọkọ àti ìyàwó máa ń jẹ́ mẹ́. Wọ́n á máa mú àwọn ìyàwó Ànábì sallallahu alaihi wasallam lẹ́ni wọn, wọn kì í dìtẹ̀ sí wọn. Àwọn ìyàwó Ànábì ummahatul mu'minin, ìyá ni wọ́n ṣe fáwọn olùwàgbọ́ òdodo.
Ẹni tó bá kọ̀ wọ́n, tó bínú sí wọn, tí ń làánà wọn, falasna bi ummihi, wọn kì í ṣe ya rẹ̀. Falasna bi ummahatihi, àwọn yìí ṣe ya rẹ̀ nu. Torí kẹ́ni tó ń bú tó ń làánà kó ló ti fẹ́ jẹ́ ya rẹ̀. Ìdí tí wọ́n sì fi jẹ́ ya rẹ̀ onígbọ̀ gbọ́lọ́ngbọ́. Torí pé gbogbo ẹni tó bá jẹ́ múmìnì, àwọn ìyàwó ànábì kọ́, wa azwajuhu ummahatuhum. Àwọn ìyàwó ànábì sallallahu alaihi wasallam, ìyá ni wọ́n jẹ́ fáwọn olùwàgbọ́ òdodo. Gbogbo ẹni tẹ́ bá ti rí tí ń bú wọn, ohun ọ̀gbọ́ lọ́ngbọ́ ni. Gbàtí ò ti gbọ́ lọ́ngbọ́, ọmọ wọn níyà rẹ̀. Torí di eré tó bá bú wọn, ìdí nu ti fi ń bú wọn. Torí di eléyìí báyìí, àwọn ìyàwó ànábì sallallahu alaihi wasallam, èèwọ̀ ló jẹ́ lórí wa láéláé wípé kẹ́nìkan kọ́ fẹ́ wọn so yìgì fún wọn lẹ́yìn ànábì sallallahu alaihi wasallam, àbí kẹ́nìkan tiẹ̀ ní ìbálòpọ̀ kan pẹ̀lú wọn. Kódà wíwò ọ̀ gbọ́dọ̀ gbọ́ wọn ní wò pé á wọ́n sì wù mí. Á ṣé èèyàn wo màmá rẹ bẹ́ẹ̀ tí ìbá ti kó ilẹ̀ bá ti dàrú, kò sì gbọ́n, kò sì lórí lọ. Ṣùgbọ́n torí pé ìyá wa ni wọ́n, ọ̀ gbọ́dọ̀ wò wọ́n wò pé wọ́n wù mí, kò sì gbọ́dọ̀ fẹ́ pẹ̀lú wọn níwọ̀n nìkan. Èèwọ̀ ni. Allah, ìyá tó ti pé èèyàn tó gbọ́dọ̀ dá wà pẹ̀lú rẹ̀ léèyàn nìkan nulẹ̀. Ẹ̀rọ pé ìyá tí kò rẹ̀ ga, ipò wọn ga púpọ̀. Bẹ́ẹ̀ làwọn ìyàwó ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run bá ní an-nabiyyu awla bil-mu'minina min anfusihim wa azwajuhu ummahatuhum. Àwọn ìyàwó rẹ̀ ìyá wa ni wọ́n ti o nípa kásà pọ́nlé wọn, kásà gbígbà wọn. Torí ọ̀ràn yẹn ló jẹ́ lórí wa kásà gbígbà wọn, kásà gbígbà wọn, ká pọ́n wọn lé. A gbọ́dọ̀ bẹnu àtẹ́lù wọn, a sì gbọ́dọ̀ kúrọ́ mọ́ wọn kó wọ́n ṣe zina. Pàápàá jùlọ Aisha, Ọlọ́run bá kó yọnu sí i. Sẹ́mi kó àwọn mùnáfíkí Mẹ́dínà wọ́n parọ́ zina ma, Ọlọ́run bá ti fọ́ ma min fawqi sab'i samawati, láti òkè àwọn sámà Ọlọ́run bá ti fọ́ ìyá ńlá wa ma. Torí di eléyìí, ẹnikẹ́ni tó bá pè lóní zina lẹ́yìn ìgbà tó lọ́wọ́ bá ti fọ́ ma, fa huwa káfíìr, kèfèrí ló ń tì ó, nítorí kó pọ̀rọ̀ Ọlọ́run bá ní rọ́ọ̀nù. Ọlọ́run bá tó ní kí èso ń zina kò sí zina, ọjọ́ Ọlọ́run bá nírọ́, ó di kíni, ó di kèfèrí, kó máa sànù wa. Ṣùgbọ́n ẹni tó bá gbé ẹlòmíì nínú àwọn ìyàwó ànábì Muhammad sallallahu alaihi wasallam wọ́n ságbèrè, wọ́n lọ́rọ̀ oríṣi méjì ń bẹ nípa àdájọ́ tá a ṣe fún un. Al-Imam Ibn Kathir rahimahullahu ta'ala wọ́n ní èyí tó wá dọ́gba jù nínú ọ̀rọ̀ méjèèjì ni pé kò sí ìyàtọ̀ láàrin àwọn náà àti Aisha radiyallahu anha. Gbogbo ẹni tó bá parọ́ mọ́ kánú wọn kó ṣe zina bá lójú ayé ànábì àbí lẹ́yìn ikú ànábì sallallahu alaihi wasallam, fahuwa kafir. Sẹ̀mọ̀ pé bẹ́ẹ̀ ló going zone àbí kẹ́lẹ́ nu ọ̀sọ́ ẹnu kí wọ́n kàn mọ́ fẹnu wa rọ̀. Ẹnu mi ní sìn ọ̀fẹ́ sọ nípa ọ̀kan náà àwọn ìyàwó ànábì sallallahu alaihi wasallam, Sauda bintu Zam'a. Àti Sauda dàgbà, ànábì Muhammad sallallahu alaihi wasallam wọ́n di pé bọ́yá di lọ sọ́dọ̀ rẹ̀, wọ́n lọ sọ́dọ̀ rẹ̀. Wọ́n rí pé ànábì sallallahu alaihi wasallam bọ́yá wọn ní wọn ò fà sọ́dọ̀ wọn bí tẹ́lẹ̀. Ọba ní ìwà ànábì sallallahu alaihi wasallam, èmi fi ọjọ́ tèmi dẹ́ẹ̀fì máa wádọ̀ mi tọrọ fún Aisha radiyallahu anha. Ànábì sì gbà. Sẹ́mi kí ẹ̀tọ́ èèyàn tẹ́yìn bá fi ṣe sàrà, àníkẹ́ni tí ó gbà lọ́wọ́ rẹ̀ fi ṣe ó ṣàbòsí fún un. Sẹ́mi kó ń lówù ló fi ṣe sàrà fún ọ̀fọ́ọ̀sẹ̀. Ẹnìkan gbọ́dọ̀ wá máa sọ nípa Sáúdà yìí kí bá àwọn àbá mi tí ò lẹ́kọ̀ọ́ sí máa ń sọ. Gbẹ̀ngbà tó ti gbó ti gbó àbá ti gbó ti di àpàtì. Subhanallah, ìyá rẹ̀ nùfà, ìyá àwọn olùwàgbọ́ òdodo, wọ́n ti jọ́ka nínú wa. Fẹ́ẹ́ kọ́ ọmọ bẹnu àtẹ́lù, fẹ́ẹ́ kọ́ bẹnu àtẹ́lù, sọ ẹnu rẹ̀ kẹnu wọn mọ̀ bá kó bá wa, ẹnu ló tètè kó bá yẹn. Pàápàá jùlọ ìgbà tí wọ́n bá sí mà ní ẹ̀ka fẹ́ máa sọ àsọdùn. Ẹni pé wọ́n sọ̀rọ̀ débi kan náà fúnra ní Allah ẹgbọ́n tó fi jẹ máa. A tọ́lá yẹ pé ọ̀rọ̀ tó sọ wọ́n bá nídìí kan sọ Allah akbar tó nídìí.
Tí wọ́n tẹ̀sẹ̀ máa ń ti géètì wọn ẹgbẹ́ lọ tóbi jẹ̀ máa a. Ìgbà tí o bá sí ma tí ẹ ti fẹ́ sọ àsọdùn tóní máa ń bí sọkúsọ yẹn kéèyàn sọ ẹnu rẹ̀. Àwọn ìyàwó Ànábì sallallahu alaihi wasallam wọ́n tayọ ẹni tá a mọ̀ pẹ̀lú àtẹlù, wọ́n tayọ ẹni tá a lè máa bàjẹ́. Nítorí pé ẹni tó lọ́wọ́ bá pọ́nlé tí ẹ bá bẹnu àtẹlù ìyẹn tẹ́. Ẹni tó lọ́wọ́ bá gbéga tí ẹ bá tẹ́ńbẹ́lú ẹ̀ àbùkọ́ jẹ téèyàn láéláé ọlọ́kọ̀ sànù wa. Láti ó síbi láti tẹ̀síwájú wọn dábàá kírun tán. Subhanaka Allahumma wa bihamdik ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu. والصلاة والسلام على رسول الله محمد بن عبد الله وعلى آله وصحبه ومن والاه وبعد. Gẹ́gẹ́ àlàyé tí àwọn fẹ́ lọ, àwọn tó ń tẹ̀lé súnà Ànábì Muhammad sallallahu alaihi wa alihi wa sallam, wọ́n ka àwọn ìyàwó Ànábì sallallahu alaihi wa sallam, wọ́n ka wọn sí, wọ́n pa wọn lé, wọ́n á máa yẹ wọn sí, wọ́n ka wọn kọ́ ẹni tó ṣe pé ọ̀ràn yẹn ní kéèyàn nífẹ̀ẹ́ wọn. Wọ́n sì gbàgbọ́ wípé àwọn ìyàwó Ànábì sallallahu alaihi wa sallam ìyàwó rẹ̀ ni wọ́n jẹ́, àti pé àwọn ìyàwó wọ̀nyí àwọn tó ṣe pé àkọ́kọ́ wọn náà ni Khadija radiyallahu anha. Khadija yìí àmọ́ yìí pé òun náà ni ọmọ Khuwaylid. Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam wọ́n fẹ́ Khadija ní Mẹ́kà nígbà tí Ànábì pé ọmọ ọdún 25 fanala Ànábì sallallahu alayhi wa sallam ló fẹ́ Khadija. Ọlọ́run ọba ó sì ní kí Khadija máa bẹ pẹ̀lú Ànábì sallallahu alayhi wa sallam títí tọ́nà fi pọ́n Ànábì lé pẹ̀lú ṣíṣe lójíṣẹ́ rẹ̀. Khadija gba Ànábì sallallahu alayhi wa sallam gbọ́, ṣùgbọ́n Khadija ṣaláìsí síwájú kánábì ó tó ṣe hijira. Ó kọdún 3 kánábì ó ṣe hijira ní Khadija ṣaláìsí. Nínú ntí Khadija radiyallahu anha tó fi dá yàtọ̀ sí àwọn ìyàwó Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam yòókù, òun náà ní wípé Ànábì ò fẹ́ ìyàwó mi lé tó fi kú. Wọn ò fẹ́ ìyàwó mi lé Khadija títí tí Khadija fi kú. Nínú tí Khadija tó fi dá yàtọ̀ oníkí gbogbo ọmọ Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam òun ló bí wọn àyàfi Ibrahim. Ibrahim tó ṣe é pé ẹrúbìnrin Maria al-Qibtiyya ará ilẹ̀ Egypt òun ló bí eléyẹn. Wọ́n gbogbo àwọn ọmọ yòókù wọ́n jọ máa Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam Khadija ló bí wọn. Nínú tí Khadija tó fi dá yàtọ̀ yàtọ̀ sí àwọn obìnrin yòókù, òun náà ní wípé Khadija lóbìnrin tó lóore jù nínú gbogbo obìnrin tí ń bẹ náà ló máa Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Ìyàpẹ́ ni wọ́n bẹ láàrin àwọn olùmọ̀ pé ǹjẹ́ Khadija lọ́lá ju Aisha lọ níbí àbí ọlọ́lá jù lọ? Ọ̀rọ̀ wà láàrin wọn nípa eléyìí. Nínú tí Khadija tó fi dá yàtọ̀, òun náà ní kí Khadija radiyallahu anha, Malaika Jibril oníkà nàbí ọmọ bòńkì, ànábì sì ti tẹ̀ kíkì, subhanallah. Malaika ni ọmọ báńkì ìyàwó jẹ́ ẹ̀yin náà ti mọ̀ ọ̀rọ̀ tí ó wà lẹ́yìn ẹ̀. Ìyàwó ti ń bú ọ ti fọ́ pọ́n mú tó bá bọ́ sọ tó ti pọ́n létè kékeré sẹ́ńdẹ̀ nìkan wà wá ní ẹgbẹ́ bá ń kíyàwó ìyàwó kátó akpé màlẹ́kà lọ́nlọ́, subhanallah. Tó wọn kó tó àwọn òbí wá sí. Bákan náà nínú tí Khadija tó fi dá yàtọ̀ omi tí Khadija ọba ànábì lọ́kàjẹ́ ni, subhanallah. Kò sàìdá sànàbí, kò bí ànábì núrí, subhanallah. Ànábì ò sì ṣe ìlà òsìrí, kò búra kó òun tún ní súnmọ́ mọ́ yàtọ̀ sáwọn ìyàwó yòó, kò búra pé ọ̀dà mo ti pọ̀ sí, ànábì ò sì bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ànábì ọ̀yàn lódì nínú rẹ̀ tún ní kí Khadija la kọ́kọ́ obìnrin tó kọ́kọ́ gbọ́ lọ́ngbọ́ ó sì gba ànábì sallallahu alaihi wasallam gbọ́. Ànábì ọ̀fẹ́ yàwó mi títí tí Khadija fi kú. Bàtà tí Khadija kú lànàbì wa fẹ́ Sáwúdà ọmọ ẹ̀dá máa tà sọ̀rọ̀ rẹ̀ lẹ́ẹ̀kan. Tọ́ Khadija yìí ọ̀gá o olóbi gbogbo ọmọ ànábì sallallahu alaihi wasallam. Àti màgbà ànábì fi Khadija lẹ́yìn ìgbà tí Khadija ti kọ́ ọmọ 40 years tánàbí tó wà 25 years. Ìyàtọ̀ ọdún mélòó? Ọdún 15. Eléyìí túmọ̀ sí pé ẹ̀yìn máa fẹ́ fẹ́ yàwó kọ́ máa wo quality, ètè quantity, quality obìnrin tó fẹ́ fẹ́. Unzur ila kayf wala tanzur ila kam. Tòtò bá wo quantity obìnrin tó fẹ́ fẹ́, ọkàn lọ gbégbé gbé tọ́ga ó gbé àgbọ̀n bá tọ́ gbàgbọ́ bá di pé ọ̀sẹ̀ ọ̀tún pẹ̀sẹ̀ fún ọ tọrọ ẹ̀sẹ̀ sí ọ lẹ́nu dáadáa tó ẹ̀yọ́ pé quantity ló wò, àti wá pé quality ló wò, wàá rí i pé ó lẹ́sìn, wàá rí i pé subhanallah ẹ̀dá kan wá dúró nǹkan tó kalẹ̀ fún Khadija kínkínní sínú nínú àwọn wàrí rẹ̀. Tó Khadija yìí radiyallahu anha ó ti ní 40 years kánàbí ò tó fẹ́. Ìtútù ẹ̀ tó kò burú kéèyàn fẹ́ yàwó tó ju yẹn lọ náà. Bí kéèyàn jẹ́ pé ọmọ 20 years lèèyàn ó sì fi obìnrin tó ti pé 30, kò sí tó burú bẹ́ẹ̀. Lópin ìgbà tó bá ti ń pé quality ló wò. Nígbà Nàbí sallallahu alaihi wasallam ẹlòmíì bá yẹ jọ mi. Lórí tó bá mú dọ́dọ̀ bàbá rẹ̀ gan ni ẹgbẹ́ yẹ lọ fẹ́fẹ́. Tó alákùnrin ha ó sì tó fi hàn wá wípé àtìsí ń dẹnu àwọn àgbọ́yé mi tó kékeré sí gbogbo tí wọ́n kó wá fún wa náà láti ọmọ gbàgbọ́ ẹ káàánú ọmọ lu ọpọlọ wa. Nínú àwọn àgbọ́yé mi pé tóbi bá ti ju 30 kìíníkà years lọ kò ní lè bí mama. Pé tóbìnrin bá ti ju 30 kìíníkà years lọ kò ní rọrùn fún láti bí mama. Khadija ó ti pé 40 years kánàbí sallallahu alaihi wasallam tó fẹ́ ẹ wá dúró ọmọ tó tún bí fún Ànàbí sallallahu alaihi wasallam. Eléyìí náà tó túmọ̀ sí pé àwọn obìnrin tó ń tanra wọn jẹ́ tó ṣe pé western ideology iná ló ti kún rí wọn, tó yẹ pé ó ti kánú, ó ti kánú, wọ́n tún ti sọ fún wọn. Àwọn tí wọ́n fẹ́ kí mùsùlùmí bí ma tẹ́lẹ̀ náà wọ́n ti sọ fún pé tọ́ nísìnyí màmá o, ẹ ṣọ́ra o, torí bí tẹ́ ń dàgbà lọ ní ìṣẹ́ bá fi lóyún ó lé léwu o, ó máa léwu o. Wọ́n á ti pé 33 years lọ́ba kú de ṣòkòtò mẹ́jì lọ́ba lòun òbí màmá. Sọ̀rọ̀ pé ideology òfò yìí ti máa bá wọn lọ. Wọ́n sì lè sọ fún pé no, ẹ lè bí ma bọ̀ fún àtúrò yóò wá rí kí o yóò wá kí ni o yóò bá máa ta kọ̀kọ̀. Sẹ́wọ̀n Khadija lẹ́yìn 40 years wà lọ́wọ́ ọmọ tó bí. Subhanallah. Eléyìí náà túmọ̀ sí pé bí ìyàwó bá dàgbà jọ kọ lọ, òkú kọ́ máa wá kọ́ máa wà ẹlẹ́kọ̀tọ̀kọ̀. Ẹ wò wọ́n ní títí tí Khadija fi kú kọ̀tà ìdásá nàbì rẹ̀ kò bí ànábì lórí. Yàtọ̀ tí wọ́n dàgbà jọ ànábì lọ, olówó kìí obìnrin tí gbogbo èèyàn ń fẹ́ láti fẹ́ ni, nítorí pé ẹbí ńlá ló ti jáde, ó sì ní owó, ó sì jẹ́yàn pàtàkì. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ owó òkun ọjọ́ orí rẹ̀ náà sì wú gàlégàlé ó fi tiwa wò sànà sallallahu alaihi wa sallam. Ẹ̀sọ́ sófin tó ti pín òun àtọkọ jẹjọ́ wọ́n jọ jẹ́rọ̀ tó ti pín wọn mọ̀ wá sa ìdásọ̀kọ àbí tó bá jọ kọ lọ tó máa ń jọba ti di kádàrà ìwọ́n tó ti bá fi ní kẹrin mi kì í sẹ́gbẹ́ rẹ̀. Kádàrà ò wá lójú rẹ̀ kọ́, ojú kádàrà ọ̀fọ́ yìí Ọlọ́run tó kọ́ kú wọ ìyàwó ẹ̀. Òun gan-an làbá máa kí kú sùúrù tó bá dúró rẹ̀ lọ́mọ fẹ́. Torí di eléyìí ń tọ́ka sí pé obìnrin lọ́ọ̀dẹ̀ ọkọ rẹ̀ gbogbo àwọn kankan sáwọn wo báyìí kan dáyàrí rọ́ọ̀kan ọgbọ́n lọ sí wò báyìí tó wọ́n bí ọkọ báyìí lòlò ní ẹ̀ẹ́dẹ̀bí lẹ́bù kan náà lájọ wà. Àwọn obìnrin tí ọ̀fẹ́ gbélé ọkọ ní ma sí báyìí wọn.
Àmọ́ wàá máa wọ ọkọ rẹ lókè lókè ni, wàá máa gbọ́rọ̀ sí lẹ́nu, wàá máa ti pẹ́pẹ́ fúrú fún un. Kódà kó sì fi ọkọ rẹ yẹn mẹ́sẹ́ńjà lásán ni. Kó tó sọ̀rọ̀ ó ti dáhùn. Eléyìí ló jọ pẹ́, ló jọ pẹ́ lé ọkọ. Òun ni ó sì fi àwọn ọmọ rẹ lọ́mọ alágbàkà. Torí pé tóbi máa ti ń gbọ́rọ̀ sọ́kọ lẹ́nu. Ẹ̀rí ìjà òní sábà máa ṣẹlẹ̀ láàárín bàbá àtàwọn ọmọ. Àmọ́ tóbi bá ti gbọ́rọ̀ sọ́kọ lẹ́nu, ẹgbẹ́ unnecessary. Àwọn ọmọ lè má ṣẹ̀, bàbá ọmọ bínú sí wọn ni. Wọ́n máa fẹsẹ̀ ìyá bí ọmọ. Bẹ́ẹ̀ òkú burú, ìyá yín kọ́, ìyá Abú ní bímọ Abú, àwọn ọmọ òtítẹ̀. Ṣùgbọ́n ńgbà tí wọ́n bí ọkọ síyàwó, kò ní má gbà tí ọmọ tábọ́ ma. Torí ẹ̀ ló ti jẹ́ pé àwọn obìnrin ni wọ́n gbọ́ tí wọ́n bá rí sáńsì pẹ́pẹ́ kúrò ọ̀gbọ̀, wọ́n ń sá kàkà fún bí fíjọ àwọn ọmọ wọn ti dà ní. Àmọ́ tó tó gbàdúrà lẹ́nu bàbá rẹ̀ gan ló lọ́rọ́ rẹ̀ parí sí. Kátó pè tí bàbá ti pè fún. Tẹ̀gbọ́n ogun wọn náà lẹ́sìn ní kàtà pèjúwe nípa bọ́rọ̀ wọn bá ti dàrú sí kọ́lọ́ má dọ̀rọ̀ wa. Torí ẹ̀ ló ti jẹ́ pé Khadija ẹ̀kọ́ ńlá bẹ lára rẹ̀ fẹ́ni tó bá fẹ́ kẹ́kọ̀ọ́. Nínú ẹ̀kọ́ tó wà ń bẹ̀ náà ní kíkẹ́ yìí náà sọ wọn ní Khadija, Khadija òkè yẹn sọ ọmọ bẹ́ẹ̀, ìyá ńlá wa nìyẹn. Khadija kì í ti Khadija. Tó ń tẹ́ bá sọ Khadija ẹ̀ ti kó kọjá. Kọ́ Khadija kì í ti Khadija, kì í ti Khadija tó Kubra. Kubra báwo owó ń sukura. Khadija kanáà ni Khadija bẹ́ẹ̀ onídìí Kubra àbí Sukura. Kọ́ wa tọ́ o kọ́ sọmọ ní Khadija kọ́ wa jẹ́ pé táwọn pè ní Kubra. Kubra wa mí Kubra báwo, Kubra báwo, Khadija. So eléyìí bẹnu tó ẹ̀ka mójútó títí ká kàn máa lọ wá wá àwọn kọ̀ọ̀kan tí ò sí. Yàtọ̀ bí ọmọbìnrin nísìn kágbé òun kẹ́kẹ́ báwọn tẹ̀ tó kọ́ fún yìí à tẹ̀sán ó kọ́ kò dínà ẹ̀sọ́ ní Khadija. Tòró bí wọn bí ẹ bí àwọn ọkọ tí ọkọ mọ̀ à ètò èyí yóò là wá mọ̀ tó yẹ èyí tí ọkọ mọ̀ bá wò. Ẹ̀sọ́ tó rọ́pẹ́ yín ọmọ náà Khadija ẹwà dúró láti gbé mọ́ Khadija. Wọn á di ẹ̀sọ́ ní Khadija ní lóò kọ́ sí ọkọ mọ̀ lẹ́wà ẹwà lọ́wọ́ àdúgbò sọ̀dọ̀ wa. Khadija yìí radiyallahu anha ó là kókó tó gbà Nabi sallallahu alaihi wasallam. Àwọn obìnrin nu, àwọn obìnrin nu. Ìgbà tí wọ́n bá ń polongo nǹkan kan tí nǹkan sì dá. Àkókò tó ẹ̀sìpẹ́kì wọ́n kọ́kọ́ gbà náà ní dání ìyàwó rẹ̀. Torí tí ìyàwó rẹ̀ bá gbà ó ní ní wàhálà nulẹ̀. Lọ́dà bí ẹni tó fẹ́ máa ti kìyàmù lẹ́yìn. Ọ̀ wá tírèèni ìyàwó rẹ̀ torí kó náà máa jí sàlù àlá kẹjọ máa kí kìyàmù lẹ́yìn. Yọkàn rí kó dìde lóru lọ́lọ́ sàlù àlá wọn lọ kírun. Ìjọba ìjọba tí yóò kó sẹ́yìn sáà àkókò máa tí ó gbà mẹ́sì. Bá bàbá àtijọ́ mi tó bá fẹ́ dìde yọ pọ̀ ní pé pọ̀ òbí lọ. Ó lè máa gbé ẹ̀rú ń bà mí fún yín, òbí tẹ̀ ń jáde lọ lóru ọ̀dà inú ilé ni ẹ ti sàlù àlá kò sí sómi inú ilé. Títí tí ó fi tẹ̀lé tọ́nà wọ́n máa wọ àṣetánì kan títí tí òbí ní kírun ma. Àwọn tó bá ti tírèèni ẹ̀ ẹ̀yà yàrá gbàdá ìdíje yàrá sàlù àlá. Ọ̀rẹ́ mi àṣetánì fẹ́ tí máa ṣe yà sàlù àlá. Nígbà yìí bá sàlù àlá ẹ̀rí pé tó náà tó bá ti máa la tán wàá rí bí subhanallah níjọ́ tó ọ̀rẹ́ tètè jí gan ní òjò. Ó ti jẹ́ pé ẹni tó bá ní nǹkan dáadáa kan tí ń polongo fara yín mẹ́jọ jẹ́ pé lè rí ọmọ àjò ọwọ́ àmà kàlẹ́ ara yín. Kọ́kọ́ gbìyànjú láti fi lọ́lẹ̀ inú ilé rẹ̀. Ẹ máa rántí pé àwọn obìnrin tó ń fún yín fẹ̀yìn àmánà ni wọn. Ọlọ́run ó sì bí yín léèrè tó bá jẹ́ ọ̀bẹ̀dẹ̀ àlùkìyà. Ànábì kì í ṣe àtùpà tí mọ́lẹ̀ fara yín nínú tiẹ̀ sì so. Ntọ́nà fi ràn ìyàwó lọ́kọ́kọ́ wá sọ fún ìyàwó sì gbàgbọ́ lẹ́ẹ̀kan náà àwọn obìnrin nu. Sẹ́mi pé Ànábì sallallahu alaihi wasallam quality wọn wò ẹ̀ẹ̀kan náà lọ́gbàgbọ́.
Àwọn ẹni tó wo quantity lónìí, ẹ̀rí kọ́kọ́lọ́kọ́ omi tẹ́ fẹ́ ìwọ́n máa ṣe wá àti fáwọn èèyàn pé ẹ kírun lásìkò, ẹ má ságbére, ẹ má kúrọ́, ẹ má tí àwọn máa yín mú sí ọ nínú lẹ́kẹ̀kẹ́ ni tọ́ba tó kọ́ wá wù mí. Tó ẹ̀rọ káwọn ìyàwó tó ń tọ́ba tó kọ́ wá wù tọ́ba sọ̀rọ̀ gbọ́ lẹ́nu ni. Wọ́n náà dá a fà àbí. Subhanallah. Ṣùgbọ́n ìgbà tó ti bá Nàbí sallallahu alaihi wasallam ẹ wò ó, quality là Nàbì fẹ́ sallallahu alaihi wasallam. Ọlọ́ ìrù wọn sọ̀rọ̀ yìí. Obìnrin tó máa sọ̀rọ̀ tó ní fẹ́ wojú rẹ̀. Tẹ̀sẹ̀ nígbà tí òun fẹ́ wojú rẹ̀, à fẹ́ wojú wa èké. Tí ó tó ayé ìsìn Ọlọ́run tàn. Ṣùgbọ́n ànífẹ́ náà máa rí ọ̀kan láàrin 10,000. Ọlọ́run bá fi ẹ̀sìn kò ń gẹ̀rú wọn, kọ́lọ̀ tó wá sí kò ń gẹ̀rú. Ilé yẹn túmọ̀ sí wípé ìgbà tí Ànábì sallallahu alaihi wasallam tó polongo tó lọ fi ràn wọn, Khadija hàn ni ọ̀hán lẹ́ẹ̀kan náà ni. Mélòó mélòó lọ́kọ tí ń ṣe súnà tíyàwó ti jọ gànú bídíà. Ọ̀pọ̀ lẹ́gbẹ̀ẹ́ ìyàwó kan tó máa sọ pé ọ̀gbẹ̀rẹ̀ sọ́gbà mẹ́sì náà ní òjò rírì ó pè kọ́dà mọ́ ń pàkíyèsí rẹ̀ ń tójú lọ́sẹ̀sì máa fún wa ní ajá tí ó sọnù ńkọ́. Ọkọ ní báwì, ọkọ ní kíní kan jàlùbá lọ́yẹ̀ kóbìnrin mùsùlùmí ọmọ àwọn oníkọ́ ọba tó wá gbé wọ̀ mí lọ́rùn. Wọ́n wà láyé ìsìn, wọ́n pọ̀. Ẹ̀mẹ́yẹ obìnrin ló ṣe pé ọkọ rẹ̀ tẹ́ lọ́rùn dọ́ba, tó ṣe pé gbogbo tí ń fẹ́ àti tí ò tiẹ̀ tọrọ wọn fún un. Àmọ́ ẹ jókòó lé kékeré ni jókòó lé báwo, ìyá tèmi ò jókòó lé, wọ́n wá jókòó lé ọlọ́mọdé sẹ́wọ̀n pé irú wọn pọ̀. Subhanallah. Tó eléyìí á fi hàn ẹ́ gẹ́gẹ́ bó ti ṣe pàtàkì tó ń gbé pé ńgbà tó bá fẹ́ yàwó mẹ́jọ jẹ́ pé ẹ̀kẹ́ ń dán àbí ojú rẹ̀ beauty lásán ló wò, máa wo kíni, máa wo quality. Àti pé Khadija radiyallahu anha ó ní àyè tó ga púpọ̀ lọ́dọ̀ Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Ayé rẹ̀ ga débi pé obìnrin kan máa wá ń kí anabi sallallahu alayhi wa sallam, ọjọ́ rẹ̀ Khadija. Tó bá ti wọlé anabi ó dìde, tó bá ti wọlé anabi ó dìde. Á ọwọ́ àdìjọ́ kan lọ́ba wa tó ti wọlé anabi dìde, wọ́n fi ń pàdé rẹ̀. Khadija ní Aisha ní kánú ìwọ́n rẹ̀ Khadija táwọn wí nìkan, Khadija bá wò ṣé kò ti kú tọ̀rẹ́ tí wàá jẹ́. Ànábì ni ó dé sí ọ, ìyẹn ni pé owó ń bẹ lára àwọn òbí, àmọ́ tẹnìkan lékele ju tẹnìkan lọ. Wọ́n ń kí ọ̀rẹ́ ìyàwó tó ti kú, ó ní wọ́n ti ní máa pọ́nlé. Abẹ́rẹ́ nǹkan mẹ́ọ̀ hẹ́n tí obìnrin sì yí obìnrin tọ́ba ni àbí sẹ́ máa sẹ́nu kíní kan wọ́n dà kókó kókó kárí tí obìnrin kan nínú kan ó ti torí kọ́kọ́ rẹ̀ fẹ́fẹ́ àwọn mi ẹ̀ máa tóbi, ó sì máa sọ nẹ́tìlé wọn láìpẹ́ yìí ó sọ nẹ́tìlé wọn, ilé wọn ti jóná gẹ́rú, mọ́tò ọkọ̀ mọ́tò olówó yẹ bí ó tún sọ nẹ́tì ní gbogbo wa ni àlá ẹ̀rí nǹkan mẹ́ owó bí ẹ lékele wọ́n á tún bí ọkọ tó bá jẹ́ wọ ni ọ̀gá ló ń sọ pé wọ́n ti kọ́kọ́ parọ́ náà kó wọn tó pàyàwó. Ṣùgbọ́n subhanallah wọ́n tún wá bí ọkọ lérí pé tẹ̀sí tún lè sọ́kọ àtìyàwó ara yín mọ́. Ó yà bọ́lọ̀ ń bá kọ́ bọ́lọ̀ ń bá kọ́ pé àwọn tún jọ máa gbé. Subhanallah ẹ̀wọ̀ ìmánì ìmánì ń ga pọ̀ ọ̀gá púpọ̀ ènìyàn tún ilé rẹ̀ ó tún tún mọ́tò nítorí kó bí mi bọ̀ àkókò mẹ́ta ní ọ̀wà lẹ́ẹ̀kan náà. Sẹ́wọ̀n ọ̀kan ló ti torí ẹ̀ tètè kó mẹ́ta yòókù wá kákókó sinmi lẹ́ẹ̀kan náà. So nítorí délé yìí etí mo fẹ́ fàyọ́ mi ni pé ẹ gbọ́dọ̀ mọ̀ pé nature ògbìn nature kan tó rú lẹ́mbẹ̀ẹ́ owó yẹn kàtígórì wa ni ẹlòmíì ga ẹlòmíì ọ̀gá pọ̀ torí kò sí obìnrin kan tí ọ̀dà mọ̀nà pọ̀ fẹ́ yàwó mi wá kò sí.
Tí máa ń rẹ́rìn kọ̀mọ̀ kẹ́rin yẹn ẹ̀rín yẹn kí mo tó o bá sọ́ra, tó bá ti gbéyàwó alóòótọ́, tó bá pọ̀ bẹ́ẹ̀ sí Ọlọ́run lóòótọ́.